Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Madam Jesse Bukky ti jáde. Laboratory tíjọba ń claim wípé bẹ́ẹ̀ làwọn kó sample Mohbad lọ, wọ́n ní wọ́n fẹ́ sue àwọn tí wọ́n parọ́ mọ́ wọn o. Ọ̀rọ̀ ti débi tó lágbára báyìí. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí. Madam Jesse Bukky tú pẹrẹpẹrẹ nǹkan, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tẹ́ẹ̀kan tí ẹ̀ tún wá gbọ́ tẹ́lẹ̀. Gbogbo ẹni madam yẹn, gbogbo ibi tí wọn ò fẹ́ sọ̀rọ̀ dé tẹ́lẹ̀ ni wọ́n wá yànnàná, tí wọ́n sì ń tú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Now, ẹ máa rí wípé kò pẹ́ kò pẹ́ yìí ní ìwé ìròyìn Punch ni wọ́n ṣèwádìí tó di wípé iye laboratory tán ló wà l'Amẹ́ríkà, pé bẹ́ẹ̀ ni wọ́n kó sample Mohbad lọ, táwọn yẹn debunk ẹ̀ wípé kò jọ́, wípé àà bóun ló ṣe parú irọ́ tó tó yẹn, wípé odidi orílẹ̀-èdè ń parọ́. Ṣe rí pé nǹkan ti dójú ẹ̀? Now, ẹ̀yin èèyàn, súnmọ́ bí. Arábìnrin kan tó wà l'Amẹ́ríkà tí wọ́n ní mọ́tò tí bàbá Mohbad ń lò ń sìn, pé arábìnrin yẹn ló rà fún bàbá Mohbad. Àṣé citizen ni arábìnrin yẹn, kódà lamẹ́ríkà náà bí sí, pé òun gangan ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀, tó ti confirm ẹ̀ pé irọ́ làwọn ará bí pa. Ṣùgbọ́n kí wá ló ṣẹlẹ̀ lẹ́yìn? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ full details. Madam Jesse Bukky ti ó ti yànnàná gbogbo ẹ̀. Ọ̀rọ̀ àdúrà ńkọ́? Ẹ tún wá gbọ́ tuntun. Àwọn ọ̀rẹ́ kan tí àwọn àti Mohbad tí wọ́n jọ ń sùn, tí wọ́n jọ ń jẹ́ nínú ilé, àṣírí mi tún ti tú o. Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ, ká má mọ̀ tẹ́nìtì ká. Ẹ̀yin èèyàn, Wùmí ńkọ́? Gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí ńkọ́? Bàbá SAN Wahab Shittu, ibo lọ̀rọ̀ dé dúró? Ọ̀rọ̀ private autopsy tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ńkọ́? Gbogbo ẹ̀ pátápátá ni Madam Jesse Bukky ló yànnàná. Èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò lórí eléyìí, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ẹ̀, ẹ lè share ẹ̀ kó dọ́dọ̀ àwọn ẹlòmíín náà, káwọn náà mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró báyìí, ó ti lágbára, ó ti lágbára. Àkàrà ti tú, epo àṣírí tú, gbogbo tá à ń bò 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 bò. Ẹ wo, èmi ò lọ́rọ̀ púpọ̀. Wọ́n ní ẹnu oníkànlá ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ muta. Màá gbé Madam Jesse Bukky wọlé sí, ṣùgbọ́n gbogbo ẹ̀yin abiyamọ ayé, lágbára Ọlọ́run, àwọn ọmọ yìí ò ní tẹ́lítìkà, ẹ̀yin gan fúnra yín ẹ̀ ní tẹ́lítìkà. Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá wà lóde ayé tẹ́ ń pariwo pé justice, justice, láṣẹ Èdùmàrè, àwọn ọmọ yín wọn ò ní rìn kan kú òjijì lọ́nà. Ẹ má jẹun gbà yín lákòókò. Fọ́nrán tí mò ń sọ gangan òun rèé, kí gbogbo àlàyé tí mò ń sọ kó lè yé ẹ̀yin èèyàn wa. Fọ́nrán rèé.
Ìgbà tó sọ pé wọ́n gbé kinní yẹn lọ, ká tó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe rántí ìgbà tó sọ pé wọ́n ti gbé kinní yẹn lọ sí Amẹ́ríkà? Ẹ bá mi confirm tẹ bá rántí, because gbogbo nǹkan tí bá ń sọ lórí platform yìí, ó máa ń padà wá ṣẹ. Ṣe rántí ìgbà tó sọ pé wọ́n ti gbé toxicology lọ? Ṣe rántí ká tó lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni ò ṣe rántí? Kí ni mo sọ ń jọ́ náà? Mo sọ pé wọn ò gbé lọ síbi kankan. Mo sọ pé, ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi confirm. Ṣe Túndé Ednut náà ó máa ń gbé nǹkan gidi? Yes. Gbogbo yín rántí ìgbà tó ti sọ pé a ṣe coroner inquest yẹn? Ṣe rántí? Thank you, ẹ kọ̀ǹkọ̀. Mo ní wọn ò gbé lọ síbi kankan. Báwo dẹ̀ ni mo ṣe mọ̀ ni pé ẹni tó ra mọ́tò fún bàbá, she is well influential in America. Nǹkan tó bá fẹ́ gbà á gbà. I'm telling you that today. Ẹni yẹn ló ti find out, but kó lè má jẹ. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Now, ìgbà tó wá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe rántí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pè wọ́n níjọ́ yẹn? Wọ́n sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé wọ́n ti gbé lọ. Ṣòye yín? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé how many weeks ló máa take? Wọ́n ní 10 weeks. Ṣe rí ibi tọ́lọ́run ti mú wọn jọ yẹn? Àbá má rí òótọ́ ọ̀rọ̀ ibi. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ padà lọ wo fídíò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Ṣàbẹ̀ pé bọ̀bọ̀ kan, commissioner of kìíní kan pè wọlé ńjọ́ yẹn? Ṣe rántí? Ó sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé 10 weeks. Ibi tó wá ti ṣiṣẹ́, ibi tí èdè ti mú wọn ni pé wọ́n dárúkọ hospital, wọ́n dárúkọ address, wọ́n dárúkọ everything. Ibẹ̀ ni ẹni tó ra mọ́tò fún bàbá yẹn, ibẹ̀ ló. Ẹ má bínú. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ṣé nígbà tó wá fún wa ní gbogbo address, gbogbo phone number and everything, ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣe investigation. Ẹ bá mi ṣàdúrà fún lady yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn? She's really trying. She's behind the camera. Tó yẹ mo ṣe sọ pé gbogbo akọ́lá máa face camera to sit down. Ṣé nǹkan tí mo sọ yẹn? Many people are doing a lot behind the camera. The lady is behind the camera and she doesn't want to be known, but she's doing a lot.
Now ẹ jẹ́ kí n sọ fún yín o, kẹ́ má rí i pé Nàìjíríà ní pọ́n take side. She's an American, born American. She has never been to Nigeria before. She's born in America. She just took interest in Mohbad's case. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ó lóun kàn òun ó máa ń wo YouTube gan. Bí kíní Mohbad ṣe come up ńjọ́ yẹn tó sọ pé ó ti kú. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò mọ̀ bíyá spirit Mohbad ló wọlé òun. Ṣe ipá ń ṣe show náà ni ló kàn wọlé, fake profile ló ń lò because of how influential she is in America. Ó kàn ta sí mi náà ni pé òun fẹ́ ra mọ́tò fún bàbá. And she sent the money in cash. Mo dẹ̀ send sọ pé ìgbà tán sọ fún wa pé tán fún wa ní gbogbo address. Bọ́n ṣe fún wa ládírẹ́sì ẹ̀, ṣé wọ́n ti pé mo tún bọ́ta. Mo ní wọn gbé kíní ẹ̀ lọ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní ká dúró de fún 10 weeks. Now kí mo fẹ́ fàyọ? Every information láti gather, nothing was sent to America. Nothing. Nǹkan tó tẹ̀ wá fẹ́ bá wọn fà á sìn, wọ́n fẹ́ sue Nàìjíríà. Ẹni tó sọ pé wọ́n gba result lọ́wọ́ ṣẹlẹ̀ pé orúkọ burúkú lọ fún company yẹn. Now let me read something to you. Ẹ jẹ́ kí n kà fún nǹkan tó sọ. The management of the National Medical Service Laboratories in Peninsula. Gbogbo yín ti kà, kò ní kí n beat around the bush. Amẹ́ríkà tó náà gbé kinní yẹn lọ, wọ́n confirm pé wọ́n send nǹkan kan síbẹ̀. Tèmi dẹ̀ ti sọ fún yín, but ẹ kàn fojú fò. Ṣé ń gbọ́ mi? The police failed us in justice for Mohbad because many things they're supposed to do when Mohbad died, they refused to do it just because they are covering up for the person that Anthony Omowo Wunmi wọ́n cover fún. They took a lot of things. Ẹgbọ́n lánàá tí mo play statement àwọn ọlọ́pàá tí ìyá nọ́ọ̀sì sọ pé kò ṣe nǹkan tí nọ́ọ̀sì kọ lọ́kọ síta. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan ní Nàìjíríà? Ta ló wà, ta ló ní ọmọ ọwọ́ Wùnmí gan? Tí ò bá bọ́ta kó sọ nǹkan tí Mohbad ṣe competition tó fi kú lé Mohbad kiri, tó ò bá sọ fún wa, because it is so obvious now there is something happening behind. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn tó pa Mohbad, àwọn tó wà níbi tí Mohbad wà, wọn ò ní máa rìn on the street. Kì í shock yín o. Ìjọ tí wọ́n ka autopsy yẹn ni bàbá àti àpọ̀dámú ìwà ẹ̀gbọ́n wọn náà ti sọ pé àwọn ò gbà. Ṣé ń gbọ́ mi? Now ẹ bá mi pé Lagos State Governor, ṣẹjọ́ yín wá ní nǹkan tó mú odindi tẹ mú odindi EndSARS tí gbogbo lójú náà, gbogbo nǹkan tí gbogbo ayé rí nígbà EndSARS, tó ń rí ẹ̀jẹ̀, tó ń rí oríṣiríṣi. Kí ni Inspector Babájídé, kí ló ń pè é tó ń ṣe kí ni ẹ̀jẹ̀ bó ṣe káwọ́ sẹ́yìn nìyí bí adìyẹ tó jò pa tó ń wá kámẹ́rà kiri? Abẹ́ ti gbàgbé ni láìfù lọ parọ́ fún gbogbo world pé kò sí ẹ̀jẹ̀. The fact pé gbogbo ayé ló rí ẹ̀jẹ̀ dèní, wọ́n fẹ́ pa ọmọ tó ṣe recording yẹn. Ọmọ yẹn ti wà ní Canada sí. Ẹ ti mọ orúkọ commissioner yẹn, mínísítà yẹn, Fáṣọlá. Nǹkan tó ti mú wọn tó ti parọ́ yẹn tó ti mú jẹ, they will lie to you all. Sanwó-Olú, when the body was exhumed, you promised us they are gonna set up a coroner inquest panel to establish to the public what killed Mohbad. Ó lọ mú ìyàwó Fálànà, òun ló ní kó ẹ̀ díẹ̀. O ti mọ̀ pé Fálànà ti lọ gba Wùnmí. Ẹ wo game tó ń play bẹ́ẹ̀ yẹn. Wùnmí ti gba Fálànà ń gbà yẹn. Ṣe rántí? Ìyàwó Fálànà ló ní kó head inquest. Fálànà wá ń ṣe minimum of four times in a month ló jẹ́ kí inquest jẹ́. But up till now, ẹ ń ṣe inquest ní once in a month just because you want to frustrate Nigerians. We are not gonna be frustrated. We die here. Tẹ́ bá ń gbọ́, no grief for the government. We die here. Ṣé wípé àṣírí yín ti tú sí? Wọ́n ti sọ pé ẹ̀gbẹ́ autopsy wá sí Amẹ́ríkà. Kí lẹ tún wẹ́ fẹ́ wá sọ fún wa? Because it's so glaring to the world now that something is fishy. Somebody intentionally killed Mohbad. Kí ló fi pa Mohbad? Mo ti sọ fún yín, ọmọ ọwọ́ Wùnmí ló fi pa Mohbad. Wùnmí ti fẹ́ pa Mohbad tẹ́lẹ̀. Ó wá ṣílẹ̀kùn ilé, ó ṣí fún tàwọn ìta kan wọlé. Abẹ́ ẹ̀gbọ́n mi, kí Ló ṣẹlẹ̀ gangan náà tí odindi Nàìjíríà tó parọ́ fún gbogbo ìlú? Tẹ́ sọ pé èmi náà sọ, bàbá Mohbad wá, ó wá ń grant interview, ẹ wá sọ pé bàbá ń sọ̀rọ̀ jù. Bàbá yẹn ń tẹnumọ́, ó sọ pé tó bá ṣe DNA lẹ́nìí, òun máa mú ẹni tó pa owó òun. Why is Wunmi running for DNA? Ṣé DNA jẹ́ death sentence ni? Ẹ wo odindi ìlú, odindi ọmọ kú tí ò ṣe pọ́lọ́ ń ya gbogbo ẹ̀yin politicians lágàn. Gbogbo yín lẹ bímọ. Bó tẹ̀ jẹ́ pábí wà ní ọmọ yín, ọmọ yín, àwọn ọmọ yín bí olórí burúkú ló kúnnu wọn. Àwọn ọmọ tẹ náwó náwó lé lórí. Kí ló dé? Kí la ṣe fún yín ganan? Kí la ṣe fún yín ní Nàìjíríà náà tẹ fi ń ṣe àwọn citizen báyìí? Ṣé ọmọ mẹ̀kúnnù kò ráyé wá ni? Ṣé ọmọ mẹ̀kúnnù ráyé wá ni? Ìtorí bàbá Mohbad ò ti ń ṣolówó. Ṣé ó lè jẹ́ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá àbọ̀mọ Dangote? Ọlọ́run ò ní jẹ́ kó kú. Ṣé ó lè já wọn ni kẹ́ sọ pé ẹ rí nǹkan tó pa Mohbad, ẹ tí wọ́n ń parọ́ fún wa? Autopsy tẹ́ ẹ gbé lọ, ẹ wo gbogbo bẹ ṣe waste time wa. Ẹ waste time wa o. Ìgbésí ayé yín lẹ̀ waste, ìgbésí ayé yín lẹ̀ waste. Ṣé nǹkan tí mo sọ yín? Oh, waste time wa o. Ẹ wá waste odindi 10 weeks, àwa ń dúró. Èmi ti sọ fún yín náà, ẹ̀yin lẹ́yìn believe in that country, but even believing in them or not, we are going to get that justice. Mo ti sọ pé káwọn bàbá béèrè lọ́wọ́ San Wahab, if it's possible for us to get a private investigator, we will pay for it. We are not relenting. They are covering a lot. Ẹ jẹ́ kí n sọ ọ̀kan tó ń ṣẹlẹ̀ fún yín ní ti private autopsy. Ìgbà tó sọ pé autopsy yẹn, ìgbà tó ti sọ autopsy wọn, ìjọ yẹn gangan làwọn bàbá ti kọ lẹ́tà, ní lọ́ọ̀yà ti kọ lẹ́tà pé we want a private autopsy. Wọn ò lè accredit lẹ́tà yẹn. A kàn lè lọ ṣe private autopsy. Ṣé ń gbọ́ mi? A kàn lè lọ ṣe, we have to get the permission from the judge. Ṣé ń gbọ́ mi? Ó jẹ́ ká gba permission lọ́wọ́ judge ni. Òun mo sọ fún yín pé wọ́n ní judge lọ sí. Mo ń bọ̀. If you call me, I will block you. Àwọn legal team wọ́n ti kọ lẹ́tà sí court látijọ́ pé we want to do a private toxicology and autopsy. Ṣẹ̀mẹ̀ pé títí di ibi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò tí assign judge fún wa kó fún wa ní authority láti lọ ṣe. Sanwó-Olú, ẹ bá wa pariwo Sanwó-Olú, Èkìtì State governor, ẹ bára yín sọ̀rọ̀ please. Ọmọ ló kù yìí, ọmọ ló kù yìí, ó lè ṣẹlẹ̀ sí any one of you. Tí Wùmí bá mú eléyìí jẹsẹ́, ẹnu kan máa para wọn ní Nàìjíríà, kó má sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ni. Àti kọ lẹ́tà ìpè afẹ́ private autopsy, à ń dúró kán fún wa ní judge kó sọ pé ká go ahead ni. Wọn assign judge látijọ́ yìí, wọn assign judge fún wa láti ṣe private autopsy. Àwọn olórí burúkú kan wá ń support Wùmí. Ṣé kí n tún shock gbogbo yín? Ṣé kí n tún shock gbogbo yín? Ṣàmì pé autopsy tó sọ pé is inconclusive yẹn, ṣàmì pé àwọn legal team bàbá wọ́n tún ní kó fún wọn ní copy? Up till today, wọ́n fún wọn copy autopsy tó kà yẹn tó sọ pé wọn ò rí nǹkan, wọn ò lè rí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ṣàmì pé títí di àárọ̀ yìí, ayì ń béèrè fún, ṣé ń gbọ́, ayì ń béèrè fún copy tiwa, wọn ò fún wọn copy. Wọn ò fún bàbá Mohbad ní copy fake autopsy tó kà fún wa yẹn ní court. Wọn ò fún bàbá, wọn ò fún bàbá ní copy fake autopsy yẹn. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Wọn ò fún bàbá ní fake autopsy because wọ́n mọ̀ pé fake ni. Wọ́n mọ̀ pé tá a bá gbé lọ síbòmíì, wọ́n máa rí pé fake ni. Wọn ò fún wa ní copy autopsy yẹn, fake tó kà ń kóòtù yẹn, wọn ò fún wa. A tún put in pa fẹ́ ṣe private one, wọn assign ẹ̀ sẹ́ni judge, wọ́n kàn fi wá sí pending. DNA náà ṣẹlẹ̀ pé jẹ́ ká lọ sí court, ká lọ kọ́ lọ fún wa ní go ahead ipe okay, kí ni reason tẹ̀sẹ̀ fẹ́ DNA? Ó yẹ lọ ṣe. Àti put application sí court. Ìjọ date tó jẹ́ ká lọ court, wọ́n pè ní pé wọ́n ní judge wọ́n ló lọ sọ́lùdé pó di July ló tún fi yẹn sí.
Ẹ wo bó ṣe ń ṣe òkú ọmọ lọ́mọ. Ṣọlọ́run lè wò sùsù kó dáríjì àwọn politicians yìí? Ṣọlọ́run lè wò sùsù kó dáríjì Sanwó-Olú? Sanwó-Olú jẹ́ ọmọ ẹ, ìkà ò jẹ́ ṣé tiẹ̀ bẹ́ẹ̀, Sanwó-Olú. And these people are acting under your directive, Sanwó-Olú, because you instructed that coroner inquest. Orí wọ́n ṣe coroner inquest once in a month. Who does that? Níbi tí ọ̀rọ̀ ikú ti ṣẹlẹ̀, who does that? Ẹ rò bẹ́ẹ̀ máa mú jẹ ni, ẹ lè mélèé jẹ. Mohbad lè máa pamọ́ nínú àwọn youth wa, àfi ká má mọ̀. Mohbad lè máa pamọ́. Àṣemọ́yìn lẹ ti ṣe yẹn, àṣemọ́yìn lẹ ti ṣe yẹn. They think when they wọ́n rò bí wọ́n rò bí pé àwọn olórí burúkú tó ń follow Ìyábọ̀ àti Tonto Dikeh, àwọn ló ń ṣe justice for Mohbad. Wọn ò mọ̀ pé àwa àkàndá èèyàn lọ́lọ́run fi sí díẹ̀, because Nigerians, for who they are, they know they would have forgotten about this justice for Mohbad. And go and watch them on Instagram. Lóòótọ́, ẹ máa gbọ́, "Let them forget this case, we don't want it again." We are not forgetting. Ẹ̀yin lè máa kúrò lórí social media fún wa. We are gonna talk about it every day. We are gonna come to your face. We are not forgetting anything. Tó o bá lè gbóhùn wa, kó f off lórí social media. Forgetting what? Wọ́n ló di ǹjẹ́ ọmọ kú, ẹni ká forget ẹ̀. Ẹ jẹ́ kí Lagos State government wá sọ òótọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa. America ti sọ pé fake fake result lẹ́ka fún wa, and they are gonna sue you. They are. Ẹ jẹ́ kí n ṣòfófó yẹn fún yín sìn, kí n ṣòfófó yẹn fún yín. Ẹ̀rí mi tiẹ̀ ní fi wọ̀nyí, ẹ má worry. Afẹ́yẹ́ kọ́ wá parọ́ wọn, ayì ní nǹkan tá a máa gbé jáde fún wọn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Afẹ́jẹ́ kọ́ wá parọ́ ni, ayì ní nǹkan tá a máa gbé jáde fún wọn. Abẹ́ get me? Kí ló ń ṣẹlẹ̀ gangan ní Nàìjíríà náà? Ẹ́ so ọmọ tálíkà kọ́ máa máa kú, ó kọ́ máa máa kú, ó kọ́ máa máa kú. Ẹ ní rí kúre lórúkọ Jésù. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ẹ wo Wùnmí, ọmọ àlè, ọmọ àdánù. Ṣé rántí pé ó sọ ní quest pé Mohbad ìpégbà? Ṣé rántí tó sọ pé òun ti mọ Mohbad láti 10 years? Irọ́ lórí burúkú pa. Ìgbà tí Mohbad wọ Marlian House ló ṣẹ̀ṣẹ̀ gbà fún. Ṣé rántí pé ọ̀hún máa ń sọ kíríkan pé wọ́n lọ fún competition kan tí Mohbad kọ́kọ́ fi gba 500,000 competition láti kọrin ni? Mi mọ̀ bí Akọ̀gùdù lọ ti ṣe competition yẹn ń gbà yẹn. Mohbad wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Tẹ bá rí ojú tí Wùmí fi wo Mohbad ńjọ́ yẹn, wọ́n ní Mohbad gan kí ó wò ó tí kàtẹ́gbin ni. Olórí burúkú ọmọ yìí tó máa sọ pé "Husband of my youth, husband of my youth." Ibo ló gbé placenta lọ? Husband of my youth. Ṣé mo kàn tí ò ṣe lọ ṣe kínní nílé alágbo? Ilé alágbo ní fún amber certificate. Ṣe mo kàn tó bá lọ sí hospital, hospital máa kọ sọ́ọ̀nì mú bàbá ọmọ sí. Ó dẹ̀ lè díwájú ọjọ́ ọ̀la kó dẹjọ́. Tó bá mú bá certificate kọ́kọ́ síta fún yín sí, fake ni. Abẹ́ ẹ̀gbọ́n mi. Husband of my youth, ibo ló gbé placenta lọ? Husband of my youth, wọ́n ní òun pín transformer kiri Lẹ́kí. Husband of my youth, olórí burúkú. Mohbad ò tí ì pọ́dún kan, ó ti ń ṣe kánná, ó ti ń make up, ó ti ń jó, ó ti ń ṣe party. Olórí burúkú. Tó o bá tiẹ̀ rẹ́ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣé ìyá ẹ̀ ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ìyá ẹ̀ ò pẹ́ pọ́mọ mi, wọn kì í ṣe báyìí ni. Ẹ sọ bẹ́ẹ̀ náà, ìgbà tó yẹ pé bàtọ́ lọ ṣèkómọ náà, ẹ lé wọn bí ìgbẹ́ ni. 10 minutes tó dé bí kómọ, ẹ pín rice sínú kéní odindi first born. Bàbá ọmọdé sọ pé bàbá ọmọdé sọ pé kí wọ́n ṣe ìkómọ nílé òun, ẹlẹ́ẹ̀lẹ́gbà. Ẹ̀yin olórí burúkú játijàti. Wùmí, ó mẹ́pọ̀ tí wà stigmatized láyé ẹ̀ ṣá. Ṣọlá ẹ̀ tó lọ ọmọ kò lè fẹ́ ẹ, unfortunately. Sórí bó ṣe wà yẹn, ọmọ máa jí ẹdọ́ ni, wàá sọ́ra ẹ̀dìyà àbátà tó ń ju òbò sọ́kùnrin, àtẹni tó fẹ́ àtẹni tó fẹ́, wàá máa jù sí wọn. Bó ṣe wà yẹn, tó bá bí ìyá láìyá ẹ̀dá, gbé ẹ tó fẹ́ jáde, fẹ́ síta pé ọmọ kékeré ni mí, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ má rí. Tó bá bí pọ̀ rí ìyá ẹ̀dá, gbé ẹ tó fẹ́ jáde. Tó bá ṣùọ̀ fún ẹ, tó mọ̀ ẹ́ pé ìwọ kọ́ ló pa Mohbad, gbé ẹ tó fẹ́ jáde. Mo fún ẹ ní 2 years, mo fún ẹ 3 years, tó máa fi kú, wọ́n máa jí ẹ dóni. O lè ṣe because you have been stigmatized worldwide. Kò síbi tán ti máa wò wá. Mo sọ fún yín pé àwọn tó ń ṣe justice for Mohbad jù, àwọn aráàlú òyìnbó ni. Àwọn ará Èkó náà ń ṣe o, But at the end of the day, àwọn ará Èkó, ìwọ̀nba ní, ìwọ̀nba ní wọ́n ń support wa, wọ́n ń ṣàdúrà fún wa. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọn ò bí ìyá aláìyá ẹ̀dá sẹ́ pé kò ní after 2 years, Mohbad is dead, Mohbad is buried, this is my new, oh, mi ì tí ì rí ọkùnrin yẹn, mi ì tí ì rí. Ó rí pé ẹni tó fún ẹ lóyún tó lọ́mọ gan kò ní audacity, kò ní guts láti gbé àyà síta pé òun lòun lọ́mọ. Wọn bí ìyá ẹ̀dá ni, wọn bí ìyá aláìyá ẹ̀dá ni. Ẹ̀pa ọmọ lọ́mọ, ìwọ wá fẹ́ máa jayé. Wùnmí, tó bá rẹ ní advice ẹ̀ gan ni, ṣé o mọ̀ pé Mohbad spirit will haunt you for the rest of your life? O mọ̀ ṣá, Wùnmí, o mọ̀. I'm telling you now, bí àyà ẹ̀ ò sọ fún ẹ, Mohbad spirit will haunt you for the rest of your life because you knew what killed Mohbad. Ó mọ̀ nípa kú Mohbad, ó pẹ̀lú àwọn tó pa Mohbad, ó dẹ̀ dákẹ́, ó fi pé òun play wa. Wàá gé kàbámọ̀ jẹ. Wùnmí, àti wọ àti gbogbo àwọn supporter ẹ̀, wàá gé kàbámọ̀ jẹ. Olórí burúkú ẹ̀, olóń promote àdúrà. Àdúrà tó yẹ pé gbà tí Mohbad wà láyé gan, kò kọrin, kò sí group immortalization, kò sí mbẹ̀, kò bá wọn kọrin rí. Ó wá lọ bọ́ta sí olóòfẹ́ kọrin. Àdúrà, come here, let me lecture you. Ọ̀rọ̀ Mohbad àtàdúrà dàbí ọ̀rọ̀ Cain and Abel ni. Òṣìkà òṣìkà àbúrò pa ẹ̀gbọ́n. Ọ̀rọ̀ Mohbad àti àdúrà ó dàbí Cain and Abel ni. Àbẹ́ ẹ̀gbọ́n mi, àdúrà, let me lecture you. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún àdúrà now. Ṣo mọ̀ ẹ́ pé Naira Marley ló sign Mohbad? Mohbad rìn kiri gbogbo ìgbésí ayé ẹ̀, kò sẹ́ni tó sign ẹ̀ hàn. Naira Marley ló sign ẹ̀. Ó ṣeé ṣe tó bá jẹ́ pé ó lọ sọ́dọ̀ producer mi ni, ó lè má lógo tó lóyè, ó lè má popular tó yìí. Ẹ bá mi kọ́kọ́ dì yẹn mú. Number two, àdúrà, ṣó máa pé bí Mohbad ṣe mo rí kan tó, kò sí ẹ tó gbọ́ ohùn ẹ̀ ọ̀tìgbà tó kú. Àdúrà, Mohbad tó mo rí kọ nìyẹn. Mohbad tọ́lọ́hún fi orin sílẹ̀ nígbà tó ń bọ̀ láyé yẹn. Mohbad ò sí mi, Mohbad ò sí mi until Mohbad is buried. Mohbad ń sunkún, ó ń sunkún fún ẹ̀san gan, and until tó bá gbẹ̀san, Mohbad is not relenting. Wàláì, kí gbogbo yín sọ pé ìjà mọ́ lọ́la, kí gbogbo wa sọ pé àṣe mọ́ lọ́la, Ọlọ́run máa tún gbẹ́ lómi dìde tó máa ṣe. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Kí gbogbo wa sọ pé àṣe justice mọ́ lọ́la, ṣé ń gbọ́? Ọlọ́run máa tún gbẹ́ lómi dìde tó máa ṣe justice yẹn lọ. Àbẹ́ get mi? Òpònú àdúrà, olórí burúkú tó wọṣọ òtútù inú òrùn, wọ́n wá ń tún ẹ̀, wọ́n sọ pé òun kọrin. Àdúrà's voice is like Mohbad voice. Voice ẹ̀ dàbí ti Mohbad ni. Mohbad ò fẹ́ sínú orin, lóò kọrin, lóò orin kọ. Mohbad ò fẹ́ sínú immortalization, ó orin kọ, kókò má lu ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ́yìn wọn lásán, wọn ò rí ẹ fi sí. Olórí burúkú, gbogbo àwọn promise tí Wùnmí promise ẹ nìyẹn. Kó tó gbórin sí Wùnmí àti bá gbé sórí wọ́ọ̀lẹ̀. Àdúrà, èèyàn mélòó ló ti kọrin, ló ti worin ẹ lórí stream station? Ẹ jẹ́ kí n analyse fún ṣẹ́yìn pé òun náà daft bí ìyá ìṣe daft. Olórí burúkú ni, olórí burúkú ọmọ tí Wùnmí pa ẹ̀gbọ́n ẹ̀ lójú ẹ̀ tó dẹ̀ lè sọ̀rọ̀. Ah, mo máa ń sọ fún gbogbo yín, family mi o, family mi o, family gan ló máa pa yín. Ará àta ò ní pa yín tí family ò bá pa yín. Òun ló ń ṣẹlẹ̀ sádùúrà báyìí. Ẹ bá mi polórí burúkú ẹ̀kẹ́, bá mi tag ẹ̀ kí n analyse ẹ̀ fún ṣe pé gbogbo àwọn tó ń pọ̀ tó ń tàn wọ́n ń tàn ni. Àdúrà, come over here. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún nǹkan tí òye máa ṣàlàyé fún. Ok, Ìyábọ̀ náà post orin yẹn lẹ́ni. Olórí burúkú ni Ìyábọ̀ náà. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún àdúrà. Àdúrà, Mohbad gan gbé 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 gbé. Mohbad tó jẹ́ pé gbà tó ń bọ̀ lọ́run, Ọlọ́run fi ohùn, ó fi ọ̀tọ̀, ó fi treble, ó fi tenor sí lọ́fun ni. Mohbad kọ́ kọ́kọ́, kò síbi tí ò kọ́ dé, wọn ò gbóhùn ẹ̀. Agijù ló ti ń kọrin. Àdúrà àti kọ́ pé tí Mohbad bá kú, lógo ẹ̀ máa yọ. Àdúrà, ṣe fẹ́ gbọ́? Mohbad tó mọ orí kọ nìyẹn o. Ká bá wàá sọ̀wọ́ tó tiẹ̀ súnmọ́ rin. Àdúrà, sórí ibi tó ti ṣí èrè tó ti daft ni pé ọmọ ìbejì méjì gan wà nú oyún ìyá wọn, kádàrá wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kádàrá wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àdúrà, ó rẹ tó máa lẹ́ṣọ̀ ẹni. Ó wá ń sunkún, ó sọ pé òun kọrin. Sórin ló ń pè yẹn? Mohbad ní treble gan, wọn ò gbọ́. Mohbad kú tó lògùn ẹ̀ yọ, wọn ò kọrin mú. Àdúrà, Ó ti gbàgbé pé àti Mohbad wà láyé, òkè ló máa ń jókòó sí, òórí kan fi ṣe kan, wọ́n ní kó lọ ṣiṣẹ́, ò ṣe àní kò bá wọn lu ṣẹ̀kẹ̀rẹ̀ gan. Wùnmí wá promise ẹ pé ẹ nǹkan tí Mohbad ò dúró ṣe wá ṣe, ó wá ń bẹ promote. Wo bẹ́ẹ̀ ṣe wá yẹn, èmi àti yín jọ máa mú nǹkan lẹ̀ nífẹ̀ẹ́. Èmi àti yín, èmi ni máa rẹ́yìn gbogbo yín. Mi ìtọ́ mọ́ Mohbad o, ṣùgbọ́n gbogbo àwa justice for Mohbad, àwa la máa rẹ́yìn yín. Ìyábọ̀, because mo mọ nǹkan tí bàbá Mohbad ṣe fún ẹ. Jẹ́ ìsọ̀kan tó ṣẹlẹ̀. Ṣe rántí pé bàtí Mohbad kú, ṣe rántí pé òun àti Gistlover wọ́n fún wa ní narrative pé Naira Marley ló pa? Ṣe rántí? Ìyábọ̀ dẹ̀ mọ̀, but because Ìyábọ̀ fẹ́ gba ẹ̀san lára Naira Marley, ó ní Naira Marley ló pa. Ṣé ń gbọ́ mi? Now, wọ́n wá ti sọ fún bàbá pé kàn jẹ́ kán sọ bẹ́ẹ̀, but bàbá ń tẹnumọ́ pé sẹ́ Naira Marley lè punish ẹ o, ṣùgbọ́n Naira Marley kan ló pa ọmọ òun. Tẹ́ bá rántí pé Tonto Dikeh olórí búkọ àti ẹ̀rí ẹ̀mọ́ṣọ́ ti kú ni, ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú 10 fún. Tẹ́ bá rántí pé Tonto Dikeh, first time tí bàbá máa bá BBC sọ̀rọ̀, Tonto Dikeh update, máa wá gbogbo ẹ̀, máa wá fi wọ̀nyí jọ Sunday. Ṣe ti gbọ́? Tonto Dikeh update, ó ní despite the fact pé àwọn bẹ bàbá títí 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 kó má sọ̀rọ̀, wípé bàbá sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ kan tí bàbá ṣẹ̀ wọ́n nìyẹn. Ìgbà ìtorí bàbá sọ pé Naira, bàbá ò bá wọn support pé Naira Marley ló pa, because Naira Marley kan ló pa. But gbogbo wa ò mọ̀ pé ọmọ Ìyábọ̀ Naira Marley ti do. Ṣé wọ́n ti pé Naira Marley sọ ó lọ́mọ àtìyá lòun fẹ́ máa dó sí? Naira Marley dún ọmọ ẹ̀, ó tún dóyà, ó tún gbéṣẹ́ rán wọn, ó ló tún fún wọn ń gbómu. Gbogbo ẹ̀ ni màá play ẹ̀ níjọ́ Sunday kẹ́ lè gbọ́. Naira Marley dóhun àtọmọ ẹ̀, nǹkan tó respect lọ́wọ́ Naira Marley kò fún. Ibẹ̀ ni Naira Marley ti ṣẹ̀. Bàbá ò ṣẹ̀ wọn o. Nǹkan tí bàbá ṣe tó fi ṣẹ̀yàbọ̀ nìyẹn. Ìtorí bàbá ò bá wọn sọ pé Naira Marley ló pa Mohbad, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ promote orin àdúrà. Mohbad wà láyé gan, owó tí wà tọkọ ẹ jẹ ẹ tí Sunday ni. Ẹ bá mi sọ fàdúrà, agijù ló ti ń kọrin. Àwọn bí àmọ̀tẹ́kùn, àwọn bí ejò, àwọn bí àkéèké, àwọn bí ògúnfe, àwọn bí màálù, àwọn bí ẹlífàǹtì, àwọn làdúrà, àwọn ló ń gbórin àdúrà. Àdúrà wọ́n tó ẹ̀ òǹtọ́ kándù. Àwọn olórí burúkú kan wá ń bẹ ṣí ẹ̀ wà láì kò sí kọ́ bẹ́ẹ̀ lọ ṣí ẹ̀ ní House of Assembly. Ò lè mi tí gbọ́ orin tó kórì orí Spotify, mi tí gbọ́ ẹ tí Mohbad gan àti ìgbọ́ tán, wọ́n wá kúrò lórí Mohbad, wọ́n á bọ́ sórí ẹ̀. Àbó lórí burúkú lélẹ́yìn bó ṣe bí ìyá ẹ ṣe gọ ìyá Mohbad ńlẹ́ o. Mo rí ẹ ládùúgbò tó lọ gbowó ní POS, owó tó transfer fún ẹ. Ìyá Mohbad tó máa kó mo kọjá lẹ́gbẹ̀ẹ́ ní street ilé ẹ yẹn, àbọ̀wẹ̀ pé mo rí ẹ, ó lọ gbowó ní POS. Mo tí ráyè tiẹ̀ lọ́ máa gbàjọ. Abẹ́ ẹ̀gbọ́n mi ni àti ìgbọ́ tí Mohbad tọ̀. Ọmọ alisha bá bóbó ayíyé iye ọmọ alisha bàbá mi tẹ̀ wá tún gbọ́ tí Mohbad, mi tí gbọ́ ti daddy ẹ̀ tán, kò tiẹ̀ ṣe daddy ẹ̀, mi tí gbọ́ ti bàbá Mohbad tán, daddy mi, daddy Bukky, mi tí gbọ́ ti daddy. Bó tẹ̀ jẹ́ pé ebi àti daddy Mohbad ọdún 6 ló gbà lọ́wọ́ mi, daddy mi náà ni bàbá gbogbo wa nísìn, bàbá justice for Mohbad ni. Inú Mohbad ń dùn lọ́hùn ni ipe gbogbo yẹn dúró ti daddy òun. Ó ní kí n kí yín, èmi náà ti di, mo ti di tóun abókù sọ̀rọ̀. Mohbad ní kí n kí gbogbo yín, ó ní ẹ ṣe tẹ dúró ti daddy òun. Mo ti di tóun abókù sọ̀rọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi ni mi tí gbọ́ ti Mohbad tán. Ọmọ àdìgà ṣá pọ́npọ́, ọmọ àdìgà ṣá pámpá, màá wá fi ti Mohbad lé àdúrà, màá wá fi ti Mohbad lẹ̀. Mi tí gbọ́ ti pòkótó atọ́, màá wá fi ti Mohbad lẹ̀, màá wá máa gbọ́ tiẹ̀ àdúrà. Ṣé òun àìwá ni olórí burúkú tó wọṣọ òjò nú ẹ̀rùn ẹjọ́? Ṣé ìlú òyìnbó ló ti ń kọrin? Búùtù ẹ̀ dàbí búùtù àwọn sójà ayé àtijọ́. Ẹ mọ̀ wọn tó kọ àwọn sójà kékeré wọ́n wá nílẹ̀ láti Mẹ́kà Amẹ́ríkà títí lọ dé London. Àwọn sójà kékeré wọ́n wá nílẹ̀ àbí mẹ́bà lẹ́níkà. Ẹ ti mọ̀ àwọn búùtù yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó dáa. Now, èèyàn ló burú jù o. Àyàn ló lórí burúkú. Mo fẹ́ fi nǹkan wọ̀nyí. Kí Mohbad tó kú, ṣe ń gbọ́ mi? Gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad, especially Ayan, ó máa sọ pé òun mọ social media lò. Ṣe ń gbọ́ mi? Ìgbà tí Mohbad kú tán, gbogbo wọn mọ social media lò.
Bọ̀bọ́ ẹ̀ nìkan, kí ló kọ bọ̀bọ́ ẹ̀? Mo ń bọ̀. Ọ̀rẹ́ bòróbòrò kọrin kan, ó ní ọ̀rẹ́ ta bá finú wọn ló ń dání o, abaniláyọ̀ jẹ́ pọ̀jù nínú ọ̀rẹ́, jọ̀wọ́ ṣọ́ra fọ́rẹ́. Lifestyle, thank you sis. Lifestyle nìkan ló dúró tí ó mì. Lifestyle nìkan, kò sí nǹkan tán tí fi bẹ bọ̀bọ̀ yẹn. Lifestyle, ẹ lọ bá mi follow ẹ. Lifestyle sọ pé òun ò ní support irọ́. Now, ṣe rántí pé Wùmí sọ ní coroner inquest? Ṣe rántí pé Wùmí sọ ní coroner inquest pé, mo ń bọ̀, ṣe rántí pé Wùmí sọ ní coroner inquest pé 3 o'clock ni Mohbad kú? Ṣe rántí? Kí ni mo fẹ́ fàyọ? 2 weeks ago, Lifestyle lọ update pé Mohbad kú ní 3 o'clock. Ṣe ń gbọ́ mi? Ìgbà tá a máa find out, ohun Ayan tó update pé Mohbad kú ní 3 o'clock, àbí kò yẹ yín? Àṣà Ayan ò tiẹ̀ débẹ̀ ọ̀tí lálẹ́. Alẹ́ ni Ayan débẹ̀. Gbogbo yín tẹ́ bá ti ń gbàdúrà, ẹ bá máa ṣàdúrà fún Lifestyle. Ọ̀rẹ́ Mohbad ni, òun nìkan ló dúró tán tí ò support wọn. Kò sí nǹkan tán tí fi bẹ̀, kò sí nǹkan tán tí fi bẹ̀ pé kó wá support wọn. Ẹ lọ bá mi follow ẹ, kẹ́ bá mi ṣe àdúrà fún Lifestyle. A máa gbìmọ̀ pọ̀, a máa gbìmọ̀ pọ̀ rí justice ní lágbára Ọlọ́run. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ẹ lọ bá mi follow ẹ. Anything tí Ayan sọ pé God bless you. Ayan, àṣé nǹkan tó sọ fún Ayan ni Ayan sọ síta. Ìgbà tá a máa ṣe investigation, Ayan ò débi tí Mohbad ti kú until alẹ́. Ẹjọ́, ta ló sọ fún Ayan pé 3 o'clock? Ṣé kí n dẹ̀ sọ fún yín? Kò pé 2 hours tó update ìjọ yẹn, Wùmí pé lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó lọ yọ update yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ló yọ. Mi mọ handle ẹ̀, tí n bá padà wá, màá wá sọ handle ẹ̀ fún yín. Ẹ lọ bá mi follow Lifestyle, ẹ jọ̀ọ́. Is a good and supportive guy. Ó refuse, kò sí nǹkan tó ti fi bẹ́ẹ̀. Ó lóun ò follow wọn, òun ò support wọn. Àní àyàn ànìṣe, ó máa ń sọ fún Mohbad pé òun ò mọ social media lò. Táyà ní bá ti wá ń wá followers, àwa lọ gbọ́ mọ́. Ẹ̀ta bá finú wọn ló ń dání o, abaniláyọ̀ jẹ́ pọ̀jù nínú ọ̀rẹ́, jọ̀wọ́ ṣọ́ra fọ́rẹ́. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ayan close mọ́ Mohbad, àbí gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀? Ayan close mọ́ Mohbad àbí kò close mọ́? Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí ni o. Èèyàn ló burú jù o. Àárín ọ̀tá ni Mohbad wà, wọ́n dẹ̀ pa, kò fura. Ó fura bọ̀ tó ṣe you think say I no dey see too many things mọ́lẹ̀. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. I just follow him, thank you. Èèyàn kan sọ pé I just followed him because of you. God bless you. Ẹ ṣé. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ṣé gbogbo yín mọ̀ pé Mohbad, gbogbo àwọn tí Mohbad kọ orúkọ wọn sínú petition, gbogbo wọn ni Àyànú bá ṣe ọ̀lẹ̀lẹ̀ òbèlè, máa fi wọ́n wọ̀nyí sìn, àti Zlatan. Mohbad kò wà láàrin ọ̀tá, wọn kò pàdánù. Máa fi wọ̀nyí sìn. Ayé níkà o, ẹ jẹ́ kí n sílẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, mo ń bọ̀. Ó mà ṣe o. Tọ́dẹ̀ kọ orúkọ àwọn pípù, ẹ wò, ẹ wò, ẹ ti ráyàn, ẹ ti róbèlè, ẹ ti rí gbogbo wọn, ẹ ti rí. Mò ń bọ̀, mo fẹ́ fi wọ̀nyí o. Ẹ ti rí nǹkan kan o. Àárín ọ̀tá ni Mohbad wà. Ẹ wò, ẹ máa wò ó, ẹ máa wò ó. Òbèlè yẹn nìyẹn o. Lára àwọn tó kọ orúkọ ẹ̀ sí petition, òun nìyẹn o. Ẹ bá mi lọ follow wọn, èpè ní kẹ́ máa bá mi dàbò wọn. Mo tiẹ̀ like ẹ̀, wọ́n gbé fọ́tò ẹ̀ síbì kan, àwọn èèyàn lọ bá mi gbé ṣépè yamayama. Sam Larry nìkan kọ́ lè máa gbé ṣépè o. Ṣe rí gbogbo wọn? Àwọn tí Mohbad kọ sí petition, àwọn Layan tó close mọ́ Wùnmí ló ń bá ṣọ̀rẹ́. Àwọn tó pa Mohbad ló ń bá ṣọ̀rẹ́. Àwọn tí Mohbad sọ pé wọ́n fi kú lé òun kiri, tó sọ pé Egusi ló rà wọn, àwọn ni Àyànú bá ṣọ̀rẹ́.
Are you all connecting the line? Ṣé ẹ̀ ń connect line yẹn? Mo sọ fún yín pé bọ̀bọ̀ yìí, Zlatan ló sọ bí tó ti máa wá na Mohbad fún yín. Mo sọ fún yín àbí mo sọ fún yín? He was surrounded by enemies. Ṣó jẹ́ káwọn eléyìí máa báwọn eléyìí ṣọ̀rẹ́? Odindi èèyàn mà ló kù. Ọ̀rẹ́ yín tẹ̀ ń gbé nínú ilé ẹ̀, ó kú. Àwọn tó wá kọ sí petition lẹ́ ń bá ṣọ̀rẹ́. Á jẹ́ pé wọ́n ti ń bá wọn ṣọ̀rẹ́ gan ìgbà tí Mohbad sọ pé wọ́n fi kó wá òun kiri. Àbẹ́mọ̀ ṣẹ́rí pààyàn nìyẹn, ojoojúmọ́ ló ń gbé kéèkì lọ fún Wùnmí. Ṣé ẹni tó lọ ọmọ ọwọ́ Wùnmí ló ní kó máa gbé káyànù pretend kó máa gbé kéèkì lọ fún ni? Gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì ní. Even Ṣèyí mánéjà àgbésùn Zlatan. Ah, àárín ọ̀tá ni Mohbad wà, àárín ọ̀tá. Mohbad ti ní mánéjà, Wùnmí ló lọ mú Ṣèyí yẹn wá pé kó wá ṣe mánéjà fún Mohbad. Ṣèyí yẹn wá jẹ́ òbò Zlatan. Zlatan ti do, ó ti do, ó jùlẹ̀. Àárín wọn ni gbogbo wọn wá wà ní Mohbad nìkan wà. Mohbad nìkan ló yàtọ̀. Mohbad ò mọ kankan. Òun rò bóun lòun connect gbogbo wọn ni, kò mọ̀ pé gbogbo wọn ti mọ́ra wọn. Òun ló dífá fún Bella Shmurda tó sọ pé kí Mohbad tún wá lo lọ́ọ̀yà òun. Ibi tí Mohbad gọ̀dé, ayé ò ní mú yín. Ẹ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án, mo gbàdúrà fún yín. Ẹ ní jẹun ọ̀tá. Kò bá jọmọ ìyá yín, kò bá jọmọ bàbá yín, kò bá jọ ọ̀rẹ́ yín, kò bá jẹ́ ń tẹ́ ṣẹ́rìṣì jù láyé yìí. Òun ló fẹ́ ṣe bí ọ̀tá, òun ló fẹ́ mú yín fọ̀tá. Ikú máa pa wọ́n ni, wọ́n máa fò sọ́lẹ̀, wọ́n máa kú ni. Àárín ọ̀tá ni Mohbad wà, kò fura. Bàbá ẹ̀ tó tún jẹ́ kó lọ bá kó rí sínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wọ́n tún kẹ̀yìn òun àti bàbá ẹ̀ síra wọn. Wọ́n kọ etí ẹ̀, wọ́n di etí ẹ̀ sọ́rọ̀ bàbá ẹ̀. Bàbá nìkan ló ń wá justice as far as I'm concerned. Bàbá nìkan ni. Ẹwà tí bàtà ti ṣe justice for Mohbad, gbogbo coroner inquest, àwọn olórí burúkú tó pera wọn lọ́rẹ̀ẹ́ yìí, wọ́n fojú jọ ọ̀rẹ́, ṣùgbọ́n ta ni wọ́n? Kò sí kankan ní wọn tó lọ sí coroner inquest. Ṣe rí pé tẹnibàjẹ́ ò kàn wọ́n? Ìgbà tó mọ nǹkan tó ṣe, wọ́n ti fẹ́ yẹ kí Mohbad lọ tipẹ́tipẹ́, wọ́n ti fẹ́ pa á because wọ́n believe pé ó máa tayọ ọjà wọn lọ tó bá yá. Mohbad ò dẹ̀ láṣìírí. Gbogbo bó ṣe ń dùn fún bọ́lá ṣe ń gbéga díẹ̀díẹ̀ tó ti ń gbéga, gbogbo ẹ̀ ló ń relate fún wọn. Mo béèrè lọ́wọ́ yín níṣẹ́, látìgbà tí Zlatan ti kọ Bọ́láńlé, kí ló tún kọ lẹ́yìn yẹn? They were all envious of Mohbad. Bàbá ẹ̀ tó tún jẹ́ kó sáré fún ọdí etí ẹ̀ ni, kò fẹ́ gbọ́rọ̀ bàbá ẹ̀. Wọ́n wá lo ìyá ẹ. Wo gbogbo àwọn tó lọ sí justice for Mohbad, gbogbo yín ò mọ Mohbad rí náà, àjèjì ní gbogbo yín. Àwọn tí Mohbad kú lọ́wọ́ ẹ̀, tó kú sínú, tó kú lójú wọn, àwọn tó pera wọn lọ́rẹ̀ẹ́, ẹ wo billions of people níjọ́ tó fẹ́ sí àwọn olórí burúkú, ibo ni gbogbo wọn wà lẹ́ni? Àárí ẹyọ kan ní coroner inquest because they know what they've done. They don't want justice. If they truly want justice, they will be at that coroner. Àwọn gan ló máa front justice for her, but they all kept mute because wọ́n mọ nǹkan tó ṣe. Mo sọ fún yín pé Wùnmí lọ ta lé tó ṣílẹ̀kùn fún tààtà. Wùnmí, mo tún sọ fún ẹ lẹ́ni, Wùnmí dáadáa. Ọwọ́ tí mo fi gbáyà ẹ̀, àyà ni mo fi gbá, kò ń ṣọyàn. Wùnmí, Wùnmí dáadáa. Tí a bá gba justice, bọ́tà kò ṣe ṣòfò mi. Wùnmí, Wùnmí, mi tí mọ ẹni tó lè máa dóṣẹ́ àgbà justice. Ká tó gba justice yẹn gbẹ́jẹ́ ìtújà yín sílẹ̀ ní Wùnmí máa ṣẹ̀sín. Wọ́n á kọjú ìjà síra wọn, wọ́n á takora wọn. Ewé lewé iyeye o, kò sí bẹ̀rù fọ́mọ lọ́rùn rárá. Ewé lewé iyeye o, kò sí bẹ̀rù fọ́mọ. À ń dúró de Sanwó-Olú àtàwọn pathologist olórí burúkú. Ṣẹ́rí yẹn náà, ọmọ arrest ẹ̀ náà, pathologist tó gbé full chest ẹ̀ jáde tó wá kàkàkùkà fún wa ń jọ yẹn, ọmọ arrest ẹ̀ àti send photo ẹ̀ àti send gbogbo information ẹ̀ sáwọn àwọn company yẹn.
Because àwọn ló sọ fún wa pé original làwọn gbé wá fún wa. Bó bá ṣe ń lọ, máa jẹ́ kẹ́ mọ̀. Ṣẹ́ gbọ́? Bó bá ṣe ń lọ, máa jẹ́ kẹ́ mọ̀. But a lot of things is going on underground. Ṣó ti yé yín? Tó bá ṣe ń yield, ẹ máa máa rí. We are not keeping quiet. Baba is not relenting. Until we get justice, we are not relenting. Ṣe ti gbọ́? Ọlọ́run á dẹ̀ kó gbogbo wa yọ, á dáàbò bò wa. Ọlọ́run á dúró ti gbogbo wa. Ṣe ti gbọ́? Tó ẹ jẹ́ kán dúró, kán wá gbé reason tó fi gbé rọ́ síta. Tó máa ti gbé síta, àwa àti nǹkan kan ti wà tá a máa fi náàkì wọn náà. A kàn ń dúró ni. Wọ́n ní kí má tí gbé síta. So tó bá ti já, tó bá ti gbé reason yẹn síta, a tún gbé síta fún wọn. But for now, ẹ máa cast gbogbo wọn. Ẹ máa àti Wùnmí o, àtàdúrà o, àti Dàróṣà, gbogbo ibi tó bá ti ń comment sí, ẹ máa lọ counter wọn bẹ̀ lórí Instagram, lórí Facebook, lórí TikTok. Ẹ máa lọ counter wọn bẹ̀. Ṣe ti gbọ́? That girl tán náà mú tí FBI mú l'Amẹ́ríkà yẹn, mo fẹ́ sọ̀rọ̀ girl yẹn because many people ò mọ̀. Tẹ bá rí nǹkan tó ṣe ní last year, ó sọ gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ dáláìmọ̀ ṣe ni. Báwo lèèyàn ṣe máa jí owó ìjọba, ó dẹ̀ flash ẹ̀ tó yẹn? Kí ló máa ń ṣàwọn tó máa ń jí owó ìjọba náà? Ó fraud ìjọba tó yẹn, ó dẹ̀ tí wọ́n ń rọ̀ bẹ́ẹ̀ to their face. Ẹ ẹlẹ́nu òwìwí awítọ́mọ pé woodpecker, ó lóun ń bọ̀ Manchester. Kò bá wá sí Manchester ní káyé ìyá ìwà bàjẹ́ sí bíbá ẹ tí glam àṣẹ ojí gbogbo owó yẹn ni. Kéèyàn ṣe kéèkì 20 million lórí fraud. Ṣé kò báwọn Americans sì stupid ni? Alẹ́mi tí ẹ̀rọ bí ìgbà tó sọ pé ṣé owó ẹ̀ ni o, èmi náà kọ́kọ́ sọ pé ah, ibo ló ti rówó yìí? Tó bá tiẹ̀ lówó yìí gan, lọ fún àwọn ọmọ tó ń wá tó ní nídìí ẹ̀pù. Kéèyàn gé kéèkì 20 million, wọ́n lè ròyìn kéèkì yẹn, wọ́n náà wèsì ẹ̀ ni. Ta ló ń bá ṣe competition? Mo fẹ́ ṣe full show ni mo fẹ́ ṣe because mo fẹ́ ká fi ọ́ ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń kọ́gbọ́n. Nobody is in competition with anybody. Ó wá ṣe wedding, gbogbo àwọn tó bá lọ first class ló fi wọ́n sí. Ó lóun ṣé kí wọ́n shock yín, kí wọ́n shock yín. Àwọn ọ̀rẹ́ ẹ̀ gangan ló sell out, àwọn ló kó bá. Do Amẹ́ríkà ti ń watch ẹ o, wọ́n ló ti ń lo jìbìtì yẹn tipẹ́, bíi kó mórúkọ company kó fi gbowó, kó mórúkọ company kó fi gbowó. Àbí nǹkan tí mo sọ yé yín? Mo fẹ́ lọ wá wedding yẹn, màá fi wọ̀nyí kẹ́ lè mọ ibi tí mò ń sọ, torí many people mọ ẹni náà. Last year ló ṣe wedding. Kò ṣe pé kò ṣe wedding rí o. Ọkọ tó fẹ́ ti lọ́mọ mẹ́ta, òun náà ti lọ́mọ méjì. Ó ṣe wedding yẹn tó yẹ pé ó sọ àwa ṣiṣẹ́ ṣiṣẹ́, ó sọ wá dọ̀lẹ. Àwọn èèyàn wá pé God when? Èmi ò kúkú wọn gbọ́ ọlọ́gbọ́n ṣiṣẹ́. God when? Gbogbo nǹkan tó wọ̀ pátá, ó wá lọ ń send ẹ̀ sáwọn bloggers lórí social media. Wọ́n wá gbé báàgì tó bá gbé yẹn, wọ́n á kọ iye ẹ̀ sí. Báàgì ẹ̀ tó kéré jù nínú báàgì tó gbé ń jẹ́, pọ́ọ̀sì tó kéré jù, 5,000, 6,000 ni. Àṣe fraud ló ṣe. Èmi ò ní kéèyàn má ṣe fraud o. Ẹni tó bá mọ̀ ṣe kó máa ṣe, tó bá dẹ̀ mú náà wọ́n á mú. But kó wá ṣe fraud, àbí kò yẹ yín? Kó wá ṣe fraud, kó tún wá máa rọ́ọ̀bẹ̀ sójú àwọn tó ṣiṣẹ́. Ṣé wọ́n mọ̀ pé àwọn people yìí máa ń mú wọn ni? Ṣé wọ́n mọ̀ pé àwọn people yìí, ṣé wọ́n mọ̀ pé máa ń mú wọn ni? Ẹ́ ṣé wọ́n mọ̀ ni? Àwọn people yóò stupid. Òun ló ṣe wedding yẹn, ẹ̀ rántí ni tí glam ó ti mú péjì ẹ̀ wálẹ̀. Mo ti sọ pé nǹkan tí bá sọ fún yín, mo fún yín ló fòsẹ̀. Èmi ti gbọ́ tipẹ́, bọ̀ mo kàn ṣe investigation mi ni. FBI ti ń sọ tipẹ́tipẹ́. Ó ti mú péjì wálẹ̀. Gbogbo àwọn tó pè síbẹ̀ yẹn, àwọn Elégùṣì, gbogbo wọn. But gẹ́ẹ̀ kan ló ní kó bóun invite wọn. Ẹ máa fagídí jayé, ṣe dandan ni? Tí glam, kí mo ṣe fún ẹ? Ò fẹ́ jẹ́ èso tọrọ, ó ti ṣe. Ẹ kéèyàn ṣe kéèkì 20 million, kéèkì 20 million, báwo ló ṣe jẹ́? Wọ́n náà waste gbogbo kéèkì yẹn ni. Ìtòrí ẹ fẹ́ ṣe pepper dem, pepper dem one pepper di ìyá ẹ̀ ń sìn Tóyìn ẹlẹ́nu woodpecker, very ugly, ẹ̀kẹ́ bó ṣe papò nù. Ṣógun láyé ni ẹ́. Ó Ti ń wá fíìmù yẹn for a long time. The wedding was so loud. Aláwọn ọ̀rẹ́ lára àwọn tó kó lọ sí Nàìjíríà, àwọn náà ló sell out. Wọ́n ní táyé bá ń yẹ ní ká máa ṣọ́ra. Ọ̀nà ò lè defraud Medicaid kó get away. Ó máa fraud wọn o. Oríṣiríṣi orúkọ family, orúkọ tó ti kú, orúkọ bàbá tó ti kú, orúkọ ẹ̀gbọ́n tó ti kú, gbogbo wọn ló fi gbowó. Ó wá ní owó yẹn ò tiẹ̀ wá lọ fi invest. Ó wá fi ṣe kéèkì 20 million. Gbogbo àwọn Elégùṣì tó lọ bẹ́ńjọ́ yẹn, àwọn akíṣíkù, gbogbo wọn ló fún lówó. Wọn ò déédéé lọ. Gbogbo aṣọ tí gbogbo wọn wọ̀, ọ̀fẹ́ ló fún wọn. Ó ṣàǹfàgídí wá fame ṣá. Ó ṣàǹfàgídí wá fame ṣá. Ẹ wo bí tí fame wá láǹdí ẹ̀ sí. Ní ìgbà tó mọ̀ pé o defraud American government ni, kí ló tó láòdẹ̀ tó yẹn? Èmi ó yá lọ́ra fi kọ́ estate sákùrẹ́ kó máa manage nǹkan ẹ̀. Àwítọ́ wọn sọ pọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ senator, senator tí ò ní constituency. Àwa sọ̀rọ̀ olùfẹ́ sùn wa. Ó bá wá bá mi ní Manchester kí tiẹ̀ wá tàbí gúgúrú olóyin ẹ tí glam bó ṣe ṣègbésí ayé ẹ. Ẹ mo ní kẹ́ lọ wo bẹ̀rẹ̀ ọmọ atẹ́rọ̀ fọwọ́lé gidi gan ni. Ó fákíṣíkù àti Elégùṣì lówó kan tó lọ sí party yẹn ni. Gbogbo wọn tẹrí party yẹn, aṣọ ọ̀fẹ́ lọ́ra, aṣọ ọ̀fẹ́ ló fún wọn. Òun ló dá ṣe party, òun ló dá ṣe party. Ẹ lọ wo gbogbo àwọn family ẹ̀, kò wá fowó yẹn tọ́jú wọn. Tẹ́ báyìí báwọn yẹn ṣe rí ń jọ yẹn, ẹ lè sọ pé òun ló náwó yẹn. Ẹ wo Rasaki Ramoni náà, Hush Puppy. Ẹ she's so desperate for fame. Ẹni tọ́lọ́run ò gbéga lọ́rọ̀ wọn tó lọ́wọ́ bàtà gogoro. You don't have to, you don't, star ò kì í struggle kó tó shine. Stars don't struggle to shine. Ànígbà kan tún náwó fún wọn tán, ẹ̀ mọ̀ kan tó sọ ni. Ó bá bọ́ta níjọ́ kejì, "We don't want your money. Gbogbo ẹ̀yin tẹ́ náwó fún wa, a fẹ́ owó yẹn, a máa lọ kó fáwọn àwọn school kankan fi ra chair." Okay, mo wá sọ fún o fẹ́ kó fún school kan fi ra chair. Do you have to come out and talk about it? Àwọn nuisance, àwọn miscreants, àwọn bí Ìyábọ̀, wọn sáré lọ ń follow ẹ̀, wọ́n sáré lọ ń follow ẹ̀. Àwọn ọmọ ojú òrọ̀ lárí tó ń pọ̀ lálọ́lá yíyan nu. Àní wọ́n náwó fún sẹ́, wọn dẹ̀ náwó gidi kan náà fún o. Low update. Thank you, we don't need your money. Thank you for all the money you spray. We don't need your money. Unfortunately, we are taking the money to one school to go and buy chairs. Àní mo láti ṣe ṣóńjọ yẹn pé ṣé o mọ̀ pé o disrespect àwọn tó fún ẹ lówó ni? Bó ṣe kọ́ nìyẹn, Sister Ṣọlá. Hey, I want to update and say thank you to people that spray us money. We don't need your money. We are okay. We are very, very okay. We are rich. We will take all that money. We will take it to one school to buy chair. Ó wá rubbish gbogbo àwọn tó náwó fún. Wàsíù lọ pè sí party yẹn, kò mọ Wàsíù rí. Wàsíù ṣẹ̀ṣẹ̀ ń gbé tí sí lẹ́nu ni pé kí lorúkọ yín mà? Ṣẹ̀ṣẹ̀ ń gbé tí sẹ́nu ọkọ ẹ̀ ní kí lorúkọ yín sà? Ó wá lọ lu jìbìtì fún Amẹ́ríkà. Tó bá sọ pé kí ni màá wá fi wedding yẹn wọ̀nyí, ó dàbí gbogbo yé ó ti mú ọ̀nà, ó ti mú wálẹ̀. Abíọ́lá Oríṣirílẹ̀, bá mi sáré lọ wò lọ́dọ̀ Abíọ́lá Oríṣirílẹ̀ bí àyẹn náà ti flag gbogbo ẹ̀. Àní tẹ bá rí cake wedding 20 million, olórí burúkú èèyàn ló máa ṣe cake 20 million. Ọ̀tẹ́dọ́lá gan tó ní owó 20 million yẹn kò ní ṣe cake 20 million. Zuckerberg ò ní ṣe cake 20 million. Dangote ò ní ṣe cake 20 million. Bukola Saraki ò ní ṣe cake 20 million.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.